Epistẹ́lì Pọ́ọ̀lù sí Tìmótíù, ẹ̀písítẹ́lì rẹ̀ kìíní sí Tìmótíù, ká ka orí kejì, ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹrin. Ó ní pé ẹni tí ó fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà, kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́. Ìyẹn ó ń sọ nípa ìfẹ́ Ọlọ́run fún wa pé kí ni ìfẹ́ Ọlọ́run? Ìfẹ́ Ọlọ́run ni wípé ó fẹ́ kí ènìyàn wá sí ìgbàlà, kó sì wá sí ìmọ̀ òtítọ́. Ẹ rí i pé ìyẹn bá nǹkan tí Jésù Kristi náà tó sọ nípa òtítọ́, ó bá mu. Ó ní wípé tí ẹ̀yin bá tẹ̀lé mi, ó ní pé ó jẹ́ ọmọ lẹ́yìn mi, ẹ̀yin ó sì mọ òtítọ́, òtítọ́ ó sì sọ yín di òmìnira. Nítorí náà, tá a bá sọ wípé òtítọ́, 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 láti mọ òtítọ́, ìbéèrè pàtàkì ó ní wípé òtítọ́ nípa kíni? Torí òtítọ́ yìí, a kàn lè sọ pé ká mọ òtítọ́. Oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ òtítọ́ ló wà láyé yìí. Òtítọ́ nípa kíni? Téèyàn bá tẹ bá pàdé èèyàn lójú ọ̀nà nísìnyí, ẹ ní nǹkan kan tẹ́ ẹ jọ sọ tì tẹ́lẹ̀, ó wáyé dé béèrè lọ́wọ́ yín, tó pé ìbéèrè kìíní tó kọ́kọ́ béèrè lọ́wọ́ yín ni pé, "Sọ òtítọ́ fún mi, tell me the truth." Ẹ rí i pé a máa wà confused. Ah, àwa gan wò pé kí ni nǹkan tẹ́ni yín sọ yìí, torí pé a sọ̀rọ̀ tì tẹ́lẹ̀. Ẹ ní mọ bó ṣe yẹ kẹ́ ẹ dáhùn. Kò ń ṣe pé torí pé ẹ mọ̀ òtítọ́ nípa nǹkan ohunkóhun láyé yìí, ṣùgbọ́n ẹ ní mọ irú òtítọ́ tó fẹ́ kẹ́ ẹ sọ fún òun, nítorí pé kò sí nǹkan kan tẹ́ ẹ sọ débẹ̀. Nítorí náà, oríṣiríṣi òtítọ́ ló wà. Nígbà tí Bíbélì sọ yìí pé òtítọ́, pé a ó mọ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira, kí ni nǹkan tó túmọ̀ sí? Kí ni nǹkan tí òtítọ́ nípa kí ni? Tàbí òtítọ́ nípa ta ni? Ẹ má gbàgbé wípé nǹkan tó mú wa dé báyìí ni pé a sọ wípé Ọlọ́run fẹ́ ká mọ òun, àbí? Ọlọ́run fẹ́ ká mọ òun ní ọ̀nà tó jẹ́ wípé ìbáṣepọ̀ wa pẹ̀lú rẹ̀ tí yóò fi ráàyè dán mọ́rán. Nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nìyẹn. Nítorí náà, láti lè mọ̀ ọ́n, láti lè mọ òtítọ́, ó túmọ̀ sí wípé a mọ Ọlọ́run, a mọ Ọlọ́run. Ẹ sì rí i pé ó túmọ̀ sí pé a mọ Ọlọ́run. Nítorí náà, láti mọ Ọlọ́run, kí wàá lọ́nà téèyàn fi mọ Ọlọ́run? Ẹ jẹ́ ń sọ fún wa wípé ẹni tó fẹ́ ká mọ òun, Ọlọ́run tó fẹ́ ká mọ òun, kí ìbáṣepọ̀ wa pẹ̀lú òun kó lè dán mọ́rán, òun náà ló ní ẹ̀tọ́ láti sọ fún wa nípa ọ̀nà tá a fi mọ òun. Níwọ̀n ìgbà tó pé òun la fẹ́ mọ̀, kì í ṣàwa láàyàn bọ̀ fún un wípé ẹ̀ lóòótọ́ fẹ́ ká mọ̀ ọ́, ṣùgbọ́n ọ̀nà tẹ́mi fi ọ̀nà tí nǹkan fi máa ń yé mi lélẹ̀, ọ̀nà tẹ́mi fi fẹ́ mọ̀ ọ́ lélẹ̀, ọ̀nà tẹ́mi fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀ lélẹ̀. Rárá, Ọlọ́run ló dá wa, a ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀, ṣùgbọ́n kì í ṣe bákan náà làwa méjèèjì rí nínú ìbáṣepọ̀ yẹn. Bàbá wa ló jẹ́, bàbá àti ọmọ wọn ì ṣe bákan náà. Nítorí náà, nínú ìbáṣepọ̀ yìí, kì í ṣàwa láàsọ fún un wípé ọ̀nà tèmi fi fẹ́ mọ̀ ọ́ lélẹ̀. Òun ni yóò lo ọ̀nà tó bá wù láti lè fi nǹkan tó fẹ́ ká mọ̀, òtítọ́ tó fẹ́ ká mọ̀ nípa òun, láti lè fi hàn wá. Nítorí náà, nínú ọ̀rọ̀ Ọlọ́run, a ó rí oríṣiríṣi ọ̀nà tí Ọlọ́run lò láti bá àwọn ènìyàn sọ òtítọ́ nípa ara òun. Ẹ já wo àwọn àpẹẹrẹ bíi mélòó kan tí Ọlọ́run lò láti bá àwọn ènìyàn sọ òtítọ́ nípa rẹ̀. Ẹ já lọ sí ìwé Hébérù, ìwé Hébérù orí 1, orí 1, ẹsẹ̀ 1. Ó ní pé Ọlọ́run ẹni ní ìgbà púpọ̀ àti ní onírúurú ọ̀nà tí ó ti pa àwọn wòlíì bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ìgbàanì. Ó ń sọ wípé ìgbà kan wà tó jẹ́ wípé òtítọ́ tá à ń sọ yìí, òtítọ́ tá à ń sọ yìí, nǹkan tọ́lọ́run ṣe ò ní wípé ó lo àwọn wòlíì, àwọn wòlíì, àwọn wòlíì, ó fi bá àwọn kan sọ̀rọ̀. Àwọn wo ló fi bá sọ̀rọ̀? Ó pè wọ́n ní àwọn baba. Kò ń ṣàwá o, àwọn baba, àwọn baba. Àwọn wo làwọn baba? Tí Ísírẹ́lì bá sọ pé àwọn baba, wọ́n ń sọ nípa Abrahamu, Isaki àti Jacob ni wọ́n ń sọ nígbà tí wọ́n sọ pé àwọn baba tàbí àwọn tó ti kọjá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tẹ́ ẹ bá wo ẹsẹ̀ yẹn, ọ̀rọ̀ tó parí nínú ẹsẹ̀ yẹn ó ní pé ní ìgbàanì. Ìyẹn ni pé nígbà tó ti kọjá, nígbà kan rí, Ọlọ́run ṣe kí ni o? Ọlọ́run bá àwọn baba sọ̀rọ̀ nípasẹ̀ àwọn wo? Nípasẹ̀ àwọn wòlíì. Ìyẹn ni pé òtítọ́ tọ́lọ́run fẹ́ ká mọ̀, tó fẹ́ kí wọ́n ó mọ̀.
Nípa òun. Àwọn wo ló lò láti bá wọn sọ̀rọ̀, láti bá wọn sọ òtítọ́ yẹn? Àwọn wòlíì. Ta ni ó sọ wípé ọ̀nà tí màá lò lélẹ̀? Ọlọ́run. Kì í sí àwọn bàbá yẹn náà sọ fún Ọlọ́run wípé Ọlọ́run, a fẹ́ kó o bá wa sọ̀rọ̀ nípa àwọn wòlíì. Rárá, Ọlọ́run ló ní ẹ̀tọ́ láti ṣe yẹn. Nǹkan tọ́lọ́run sì yàn láti ṣe fún wọn nígbà nì, nígbà nì, ẹ má gbàgbé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tó parí ẹsẹ̀ yẹn nìyẹn o. Nígbà nì, kò ń ṣe ọ̀rọ̀ sìn ló ń sọ o, ọ̀rọ̀ ọ̀gbà yẹn ni o. Nítorí náà ó sọ pé nígbà nì, nígbà nì, nígbà náà, nígbà nì. Ó ń sọ wípé nínú èdè Gẹ̀ẹ́sì ó sọ pé in time past. Kì í ṣe ìsìn ló ń sọ. Ó ní pé ó lo àwọn wòlíì láti bá wọn sọ̀rọ̀ ní ìgbà yẹn, kò ń ṣe ìsìn. Ṣùgbọ́n ní ìsìn, ọ̀nà wo ló fi wá ń sọ nípa òtítọ́ yìí? Ẹ jẹ́ á wo ẹsẹ̀ ìkejì, ká wo ọ̀nà tọ́lọ́run fi ń sọ nípa òtítọ́ yìí. Ní ẹsẹ̀ kejì, ó ní ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí. Ṣé ní ìkẹyìn ọjọ́ la wà bí ìṣe ìkẹyìn ọjọ́? Ìkẹyìn ọjọ́ la wà yìí. Ó ní ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí. Ẹ kí n tó tẹ̀síwájú, ẹ rí i pé ẹsẹ̀ kìíní ó ti sọ nípa ìgbà àtijọ́, ìgbà nì, àbí? A sì ti mọ bí Ọlọ́run ṣe bá àwọn èèyàn sọ̀rọ̀ nígbà ni. Kì í ṣègbà tiwa nìyẹn, kì í sábẹ́ sáà táwa wà nìyẹn. Sáà wo làwa wà? Sáà ìkẹyìn ọjọ́, ìkẹyìn ọjọ́, ìkẹyìn ọjọ́. Ó ní orúkọ sáà táwa wà lábẹ́ rẹ̀ ní ìsìn. Nítorí náà, ọ̀nà wo lọ́lọ́run fi wá ń gbà bá wa sọ̀rọ̀ láti lè mọ òtítọ́ tó fẹ́ ká mọ̀ yìí, òtítọ́ lọ́lọ́run fẹ́ ká mọ̀ yìí ní ìkẹyìn ọjọ́ yìí? Ìyẹn ní ẹsẹ̀ ìkejì fẹ́ sọ fún wa báyìí. Ó ní pé ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí, ó ti pasẹ̀ ọmọ rẹ̀ bá wa sọ̀rọ̀, ẹni tí ó fi ṣe ajogún ohun gbogbo nípasẹ̀ ẹni tí ó dá ayé àwọn ayé pẹ̀lú. Ó ní wípé nípasẹ̀ ta ni o? Nípasẹ̀ ọmọ rẹ̀. Kò sọ pé nípasẹ̀ wòlíì. Nípasẹ̀ wòlíì ní ìgbà àtijọ́, nípasẹ̀ ọmọ rẹ̀ ní ìkẹyìn ọjọ́. Nítorí náà, gbogbo òtítọ́ tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun yóò ní í ṣe pẹ̀lú àwọn òtítọ́ tá ó mọ̀ nípa ọmọ rẹ̀. Nítorí náà, kò sí nǹkan tó ń jẹ́ wípé mo mọ Ọlọ́run láì ṣe pé mo mọ Kristi ọmọ rẹ̀. Ìdí ẹ̀ ni wípé ọ̀nà ó ní sẹ́rí ọmọ rẹ̀ yìí, ó ní ọ̀nà tọ́lọ́run yàn ní ìsìn láti bá wa sọ̀rọ̀ nípa ara rẹ̀. Nítorí ìdí ẹ̀ nìyẹn tí ò fi ṣeé ṣe láti èèyàn bígbà tí èèyàn bá jẹ́ aláwàdà ni tó bá sọ wípé èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú Jésù Kristi, ẹ máa tanra yín, ṣùgbọ́n mo ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, èmi àtọlọ́run ọ̀rẹ́ ni wá, èmi àtọlọ́run rẹ́, mo sì máa ń ṣe nǹkan tó bá wù ó ń tanra ẹ̀ jẹ ni. Nítorí pé kò ń ṣèwọ ni wàá sọ yíyún àgbé ọ̀nà tiẹ̀ kalẹ̀ pé ọ̀nà tèmi fi fẹ́ mọ Ọlọ́run lélẹ̀, tàkí ọ̀nà tí èmi fi fẹ́ ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run lélẹ̀. Ọlọ́run ló yan ọ̀nà tóun fi fẹ́ ká ní ìbáṣepọ̀ pẹ̀lú òun. Nǹkan tọ́lọ́run sì ṣe òun ni wípé Ọlọ́run ṣe àgbékalẹ̀ wípé nípasẹ̀ ọmọ òun ní ìkẹyìn ọjọ́ wọ̀nyí, òun ni a ó fi ní ìbáṣepọ̀ pẹ̀lú òun. Torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan tó ṣe ní àwọn sáà tó ti kọjá ńlá ń rí yìí, ó sọ wípé nípasẹ̀ wòlíì, nípa àwọn wòlíì, ó bá àwọn bàbá sọ̀rọ̀. Ṣùgbọ́n ní ìsìn, nípasẹ̀ ta ni o? Nípasẹ̀ ọmọ rẹ̀, èyí tó jẹ́ Jésù, ló fi ń bá àyàn sọ̀rọ̀ ní ìsìn. Nítorí náà, ohun tó ń jẹ́ wípé mo mọ Ọlọ́run ní ìsìn, ó ní wípé mo mọ Jésù. Ìdí ẹ̀ nìyẹn báyìí tẹ́ wá fi rí tí Jésù sọ nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6. Ó ní pé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Òtítọ́. Nítorí náà, òtítọ́ tá a fẹ́ mọ̀ nípa Ọlọ́run, ó jẹ́ òtítọ́ nípasẹ̀ Kristi. Nítorí náà, nínú Jésù ńlá ó ti mọ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tá a fi ń sọ wípé láti ṣe ìtumọ̀ Bíbélì, nǹkan tó ń jẹ́ wípé ìtumọ̀ Bíbélì ní tòótọ́ wípé a mọ̀ ó sì yé wa, nǹkan tó ń jẹ́ wípé a ní ìmọ́lẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ni pé a rí Jésù nínú ẹ̀. Tá a bá rí Jésù nínú ẹ̀, àti ìwá sí ìmọ̀ òtítọ́. Nítorí pé nǹkan tọ́lọ́run fẹ́ ká ṣe ó ní pé ká wá sí ìmọ̀ òtítọ́. Nítorí náà, a fi òtítọ́ nípa Ọlọ́run hàn Nínú Kristi. Ìdí nìyí tí mímọ̀ Ọlọ́run nípasẹ̀ Kristi fi ṣe pàtàkì. Kò sí ẹni tí ó lè mọ Bàbá àyàfi nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù. Jésù ni ọ̀nà tí Ọlọ́run fi ń gbà fi ara rẹ̀ hàn fún aráyé. Nítorí náà, tá a bá fẹ́ sọ wípé kí ni nǹkan tí Jésù Kristi mú wá gan-an, kí ni nǹkan tí Jésù mú wá? Jésù ó ní ìfarahàn Ọlọ́run fún wa. Jésù ní ìfarahàn Ọlọ́run. Jésù ó ní kí ni o? Ó ní ìfarahàn Ọlọ́run. Ìfarahàn Ọlọ́run. Kí ni díẹ̀? Ó ní wípé ó ní ọ̀nà tí Ọlọ́run gbé kalẹ̀ láti lè jẹ́ kí a mọ òun. Nítorí náà, tí a bá lọ, tó bá ṣeé ṣe láti lọ sọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run fi ara rẹ hàn mí, ṣàlàyé ara rẹ fún mi, fún mi ní ìmọ̀ rẹ. Nǹkan tó Ọlọ́run ó sọ ni pé sórí Jésù yẹn, gbogbo nǹkan tó fẹ́ mọ̀ nípa mi lọ mọ̀ nípa Jésù. Tó bá ti mọ̀ nípa Jésù, ó ti mọ̀ mí. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ibi tá a kà yẹn nínú ìwé Hébérù orí kìíní yẹn, ó sọ pé ẹni tí í ṣe ìtànṣán ògo rẹ̀, tí í ṣe àwòrán pàápàá rẹ̀. Ó ń sọ nígbà tó ń ṣàlàyé nípa Jésù, ó ní pé ó jẹ́ àwòrán pàápàá Ọlọ́run. Yẹn ni pé kò sí nǹkan tẹ́ ẹ fẹ́ mọ̀ tàbí tó yẹ ká mọ̀ nípa Ọlọ́run tó jẹ́ pé àní rí nínú Kristi. Nítorí náà ló fi jẹ́ pé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ó ní láti fi Kristi hàn wá, láti fi ẹni tí Jésù jẹ́ hàn wá. Nítorí pé nǹkan tí ó jẹ́ tá a bá ti mọ Jésù sí, kí ni nǹkan tí ó ipa tí ó ní nínú ayé wa? Ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run yóò tẹ̀síwájú, yóò dàn mọ́rán, yóò rinlẹ̀ sí, nítorí pé a ti mọ Jésù. Ẹ já wo ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 19 yẹn ní ẹsẹ̀ 19. Ó ní pé èyí ni pé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀, kò sì ka èrè kọjá wọn sí wọn lọ́rùn, ó sì ti fi ọ̀rọ̀ ìlàjà rẹ̀ lé wa lọ́wọ́. Nígbà tí mò ń sọ wípé gbogbo nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun, ó ti fi sínú Kristi Jésù. Kì í ṣe wípé Ọlọ́run ń sọ wípé mi ò fẹ́ fara mi hàn yín. Tí Jésù bá láti fara rẹ̀ hàn yín, tí ó ti tó, ẹ ṣáà lọ sọ́dọ̀ Jésù. Rárá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣe rí nǹkan tí Jésù ń ṣe, Ọlọ́run ló ń ṣe nínú rẹ̀. Nítorí náà, gbogbo àwọn nǹkan tá a rí nípa Jésù, gbogbo àwọn nǹkan tá a ṣàkíyèsí, tá a kọ́ nípa Jésù, àwọn nǹkan tí Ọlọ́run ń ṣe ni. Ẹ wo ẹsẹ̀ ilé ìdákàtàn nísìn, ó ní pé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀. Ó ń bá aráyé làjà sọ́dọ̀ ara rẹ̀. Ó lọ́lọ́run wà nínú Kristi yẹn ni pé nǹkan tí Jésù Kristi ń ṣe tá a rí gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ ìlàjà, Ọlọ́run ló ń ṣe, iṣẹ́ Ọlọ́run ni. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tá a bá wo inú ìwé Éfésù orí 2 náà, ó sọ fún wa wípé èyí ni iṣẹ́ ọwọ́ rẹ̀. Lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ oore ọ̀fẹ́ Jésù tán, ó ní pé iṣẹ́ ọwọ́ rẹ̀ ni a jẹ́. Ìyẹn ni pé oore ọ̀fẹ́ tá a rí nínú Kristi kì í ṣe nǹkan tí Kristi ń dá ṣe, nǹkan tí Ọlọ́run ń ṣe nínú rẹ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn Jésù sọ, ó ní kí ọmọ ò lè ṣe ohunkóhun àfi nǹkan tó bá rí tí bàbá ń ṣe. Nítorí náà, iṣẹ́ Ọlọ́run ni. Tá a bá gbàgbọ́ nínú Kristi, a gbàgbọ́ nínú iṣẹ́ Ọlọ́run ni. Ọ̀nà tá a fi gbàgbọ́ nínú Ọlọ́run òun ni Kristi Jésù. Ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, mo ṣalábàápàdé àwọn nǹkan kan tí àwọn kan sọ yìí pé wọ́n ní pé àwọn fẹ́ràn ẹ̀kọ́ tí Jésù kọ́ nínú ìwé Mátíù orí 5 àti orí 6 àti dídí orí 7 náà. Nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n pè ní the Beatitudes tàbí kí wọ́n pè ní Sermon on the Mount. Wọ́n ní pé àwọn fẹ́ràn ẹ̀ gan. Ẹ mọ̀ díẹ̀ ò ní pé nínú àwọn ẹ̀kọ́ yẹn, Jésù sọ oríṣiríṣi nípa bí ènìyàn ṣe ń hùwà sí àwọn tó bá jẹ́ pé wọn ò ní àǹfààní tó wà, tàbí àwọn tó bá jẹ́ wípé bóyá wọ́n jẹ́ àwọn jẹ́ òtòṣì ni o, tàbí bóyá àwọn tí ó yẹ pé àwọn nílò ìrànlọ́wọ́ ni o, àwọn tó kórìíra wa ni o. Jésù sọ oríṣiríṣi nípa ìbáṣepọ̀ láàrin èèyàn méjì. Nítorí náà, àwọn tí mò ń sọ ìwọ̀n ń sọ nígbàgbọ́, wọn ò gbàgbọ́ nínú Kristi rárá, ṣùgbọ́n wọ́n sọ wípé àwọn fẹ́ràn ẹ̀kọ́ tí Jésù kọ́ yẹn. Kì í sì sáwọn nìkan ní ọ̀rọ̀ kọ́ sọ bẹ́ẹ̀. Arákùnrin kan náà tí gbogbo èèyàn mọ̀ dáadáa láyé ìgbà yẹn, ọmọ India tí.
Tí wọ́n máa ń tọ́ka, téèyàn ọ̀pọ̀lọpọ̀ máa ń tọ́ka sí lágbàáyé nígbà yẹn, ó ti kú báyìí nísìn. Òun náà sọ, ó ní pé òun yìí ṣe Kìrìsìtẹ́nì, ó ní ṣùgbọ́n ẹ̀kọ́ tí Kristi kọ́ yẹn níbẹ̀ yẹn, pé òun fẹ́rẹ̀. Gbogbo wọn tanra wọn jẹ ni o, ìtanra ẹni jẹ ni. Ìdí ẹ̀ ni pé ẹ lè fẹ́ràn ẹ̀kọ́ Kristi láì gbàgbọ́ nínú rẹ̀ gẹ́gẹ́ bí ìfarahàn Ọlọ́run, nítorí pé nǹkan tó ṣe pàtàkì jù nípa Kristi, nǹkan tí Ọlọ́run ń ṣe nínú rẹ̀ ni. Gbogbo nǹkan tá a rí tí Kristi ń ṣe yẹn, Ọlọ́run ló ń ṣe. Nítorí náà, òun ló tọ̀ wá wá. Ẹ̀gbọ́n, nǹkan tí Bíbélì sọ ni, ó ní kí ọ̀rọ̀ náà sì di ara, ó sì ń bá wa gbé. Èròǹgbà Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run tá a ti sọ nípa rẹ̀ yẹn, nǹkan tọ́lọ́run ní lọ́kàn yẹn, ó wá sọ di ara, ó wá ń bá wa gbé, wá ń gbé láàrin wa. Yẹn ni pé ó ń gbé láàrin wa débi wípé nǹkan tó wà lọ́kàn ẹ̀ tẹ́lẹ̀ yóò wà ní àǹfààní láti ṣe láàrin wa, láti ṣe nínú wa gẹ́gẹ́ bí ènìyàn tá a pè ní Kristi. Nítorí náà, ìgbàgbọ́ nínú Kristi gẹ́gẹ́ bí olùgbàlà, ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú àwọn nǹkan tí Ọlọ́run ń ṣe nínú rẹ̀. Ẹ rí i pé ọ̀kan nínú àwọn nǹkan tọ́lọ́run ń ṣe nínú rẹ̀ tá a ti rí, ó ní pé Ọlọ́run wà nínú Kristi, ó ń bá aráyé làjà sí ọ̀dọ̀ ara rẹ̀.